Jọ̀wọ́ bá mi ṣòdodo, ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Abalẹ̀ pẹ́ ni o, abalẹ̀ talẹ̀, torí èèyàn ò ní dalẹ̀ kó talẹ̀ mọ́.
Oríṣi lọ̀rẹ́ sí ni ọ̀rẹ́ kọ. Kò wá sẹ́ni tó lè gbani kọjá Ọlọ́run nìkan ṣo. Òun ló lè ṣàkóyọ ẹni lọ́wọ́ ìkà àfojúfẹ́ ni ṣùgbọ́n tí ò fẹ́ ni.
Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo.
Kí ló ṣe, kí ló ṣe tó ń pariwo bí àwọn kan tó ń ta nǹkan lẹ́gbẹ̀ẹ́ títí pẹ̀lú this respectable uniform tó wọ̀?
Oh, Fọláṣadé, mo ṣẹ̀ṣẹ̀ rí pé ò ní ọpọlọ bó ti ń kéré mọ́. Wọ́n lè dúró síwájú mi máa sọ fún mi pé mò ń pariwo. Ó lè dúró síwájú mi máa sọ fún mi. Excuse me, jẹ́ kí n sọ̀rọ̀. Okay. Because ọ̀rẹ́ ẹ̀ ni mo mọ̀ kó máa mọ̀ wá burúkú tó wà lọ́wọ́ ẹ̀. Ọ̀rẹ́ ò jọ mí lójú, mo rí pé ò lọ́pọlọ. Baby, ó kí boyfriend ní mọ́lẹ̀, ó dẹ̀ drug ẹ̀, ó dẹ̀ jẹ́ kó get down pẹ̀lú ẹ̀. Ó wá sọ fún mi pé mo ń pariwo. Ó ṣàmà lóògùn burúkú tí ò bára rẹ tó lò fún ọmọkùnrin yẹn tí nǹkan ọmọkùnrin yẹn ò fi wálẹ̀ dí sí. Kí ni problem ẹ? Obìnrin, obìnrin, ò ní tìjú rárá ni.
Jálò.
What?
Dúró ná, irú ìwà àdójútì ni wo ló máa ń wù? Kí ìwọ nìkan ní ṣọ́ọ̀bù ṣí ẹ nì.
Ẹ take it easy o. Ẹ kọjú mọ́ mi tẹ́ lọ́jọ́.
Kí ló ṣe? Ṣé ọ̀rẹ́ yìí ṣé ojú lásán dẹ̀ ní ṣá? Mi ò ṣú ọ.
Excuse me. Ó rò pé wọ́n ní ọpọlọ tẹ́lẹ̀ ní bó dàbí pé àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí máa darapọ̀ mọ́ àwọn kan, àwọn rádaràda, àwọn rédèrèdè kan, ọpọlọ ẹ ó ti bẹ̀rẹ̀ sí máa yọ̀rọ̀. Yeah, because tó bá jẹ́ pé olọ́pọlọ ni, with 4 years tó lò ní university and this kind of uniform tó ń wọ̀, ó yẹ kó mọ̀ pé agbójú ẹnìkan dá. Tell me, parí ẹ̀ now.
Bílẹ̀ léèrè. Anyway, oréyàn bá ṣe ni o. Jẹ́ kí n kọ̀ọ̀kan yí ẹ. Ọjọ́ tí erin bá dàn wò. Ìwọ àlọ́ tó bá bá mi dàn wò, òkú méjì máa bọ́ lọ́nà lọ́jọ́.
But wait, why are you barking like this? To be ordinary boyfriend. The guy is not even your fiance, he's not your husband. Ó kàn ní pé kí n taste ẹ̀ wò, kí n tiẹ̀ wo bóyá máa ń gbé pọ́n tó máa ń sọ̀rọ̀ every time. And ìgbà tí wọ́n débẹ̀ gan kò sí nǹkan kan níbẹ̀.
Wàláhì ò lọ́pọlọ.
Not even a sad. Ó lè pariwo, you can bark, but wọn ò bí ẹ̀dá kan wọ ẹ̀kọ́ mi.
Oríṣi lọ̀rẹ́ o, ọ̀tọ̀ lọ̀rẹ́ dábẹ́ èèyàn kọ. Rẹ́rùn rẹ́rùn ọ̀rẹ́ o, ọ̀rẹ́ tí ń bá tọ̀rẹ́ jẹ́. Alábẹ̀ṣe alágàbàǹgebè ikú ń pani.
Wọ́n ní mọ̀ nǹkan tó ṣe tí wọ́n ti ṣetán. Babe, báwo ṣó bí pé mo pẹ́ jáde?
Kí ló ń ṣe lọ́fíìsì látẹ̀kọ̀?
Ọ Dáre ló dá mi dúró.
Mo mọ̀ pé àwọn corpers tó ṣẹ̀ṣẹ̀ kú dín yẹn ló jẹ́ kó pẹ́.
Ah, ah, ah. Kí ló kàn mí pẹ̀lú kọ́pà? Kí là ń sọ, kí ló ń sọ? Jọ̀wọ́ má bínú pé kí ni wọ́n fẹ́ fi dá mi dúró, kí ni tí wọ́n.
So o fẹ́ sọ fún mi pé ò rí ọmọ pupa tó wà lára àwọn corpers yẹn?
No, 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 jọ ẹ̀yin obìnrin dé. Torí pé wọ́n pín ọmọ yẹn sí ọ̀dọ̀ mi sí omi ni pé kó wá máa wá sọ àwọn nǹkan tí ò ní necessary. Jọ má bí yẹ kó mọ̀ pé mi lè fi ẹ́ ṣeré.
A ti gbọ́ yín, Ọlọ́run ní ká máa ṣiṣẹ́ lọ́fíìsì kan náà.
Ah,
Ó bá máa gbé nǹkan gbẹ̀yìn mi.
Lọ́nà ṣó trust mi mọ́ ni?
Mo trust ẹ gan.
Ok, ká máa lọ báyà mi.
Ó yá.
Náà tó dúró dè mí sí i, ṣé àjọmọdé lè?
Ẹ bọ̀ tó mọ̀ pálẹ̀ ni màá kúrò lọ́dọ̀ ẹ̀ náà.
So alẹ́ rẹ̀ máa kúrò lọ́dọ̀ mi lẹ́nu wa.
Alẹ́ ni màá kúrò lọ́dọ̀ ẹ̀ àbí ṣé kìí sun mí?
So bóyá mo fẹ́ gbéyàn wálé.
Ìwọ ló mọ oníṣekúṣe àgbàlagbà mo ká.
Ta ni bàtà lẹ́nu yín?
Ó dẹ̀ sọ̀rọ̀ náà, ṣé wọ́n kọ́ ní bá mi tálẹ̀?
Èmi ni mò ń jẹ́ bá mi tẹ́lẹ̀.
Wọ́n ní bàtà lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ máa yìí?
Ẹ ọkọ àfẹ́sọ́nà mi, Dámiláre mi, kí ló ṣẹlẹ̀?
Ok, ìwọ ọlọ́mọ wa ń dìlé fà fún tó bá ti lọ sí oko adigunjalè wọn tán.
Olè? Olè.
Yes.
Ah, ọ̀gá ọlọ́pàá, Àṣìṣe ńlá gbà ní eléyìí o. And I know my boyfriend very well. He can't do such. No. Abánigbé má mọ̀ wá ẹni ọ̀tá ẹni ni.
Ó dá ẹ lójú?
Yes.
Ó dá ẹ lójú?
Kò lè ṣe rẹ̀. My boyfriend never do such. Mo mọ̀ dáadáa. Kò lè ṣe nǹkan bẹ́ẹ̀. Hey, no. No. Hey, Damilare, baby, talk to me. What is this? Explain for me. Talk to me. What is this? Oh. Oh.
Talẹ̀, ó wù mí kí n jẹ́ adé orí ẹ̀, ṣé àyè wà fún mi?
Yes. Oh.
Bobby baby.
Yeah, thank you. Thank you, darling. I love you.
Okay,
Fọláṣadé.
Hey, what's up?
Fọláṣadé.
Yeah.
O miss lánàá.
For real?
Ọ̀ ṣé o máa ní pé o gbọ́ pé Dámiláre ti propose sí Bámitálẹ́ ni?
So?
But Folashade, we are talking about your childhood friend, your best friend.
Yes.
Yeah. So I actually thought she was my friend. Bó ṣẹ̀ṣẹ̀ hàn sí mi nísìnyí pé ọ̀tá tó fi ojú jọ ọ̀rẹ́ ni. She's not my friend. As a matter of fact, I hate that girl.
No, excuse me, gbogbo nǹkan tó ń sọ mi tí ọ̀rọ̀.
But Folashade, have you forgotten that your best enemy today may be your best friend tomorrow?
Mi ò ṣe ké ọ̀rẹ́ o, ọ̀rẹ́ mi máa dalẹ̀ mi. Kábàlẹ̀ pẹ́ ni, kábàlẹ̀ talẹ̀.
Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo. Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Kábàlẹ̀ pẹ́ ni o, kábàlẹ̀ talẹ̀. Torí èèyàn
Mo wà òkè náà máa bọ̀. Wọ́n rí fún nǹkan tó wà important
Ah, kí ló ṣẹlẹ̀? Olúfẹ́ rí mi. O wọlé, o dúró sí ibà ìgbà ònìyẹn bẹ̀rẹ̀.
Ó mo wà òkè.
Níbí?
Ó láwọn nǹkan kan tí mo fẹ́ wá rí ẹ fún, so mo dẹ̀ wí pé bóyá bíbá ni a lè ti sọ.
Ṣé ó
Kò ṣe nǹkan tó le. AY, actually, as you can see, mo ti wà engaged.
Èwo ni túmọ̀ ilé? Ta ló ń bẹ irú àpárá òní mi láìkẹ́ o? Ah, máa mi fi ẹ bá wọn ṣeré o. What's the meaning of this?
Anyway, mi ò ṣeré because wọn kì í fi mo dákú ṣeré. Mo ṣáà ring lọ́wọ́ mi.
Ta ló fi ring sí ẹ lọ́wọ́? Èmi ni mo, I'm supposed to give you this now.
AY, try láti understand. Calm down. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi and èmi náà nífẹ̀ẹ́. No, but same level èmi àti ẹjọ́ wà níbi iṣẹ́. Kò ṣe pé bóyá ó wo èmi náà, but bó mọ̀ pé breadwinner family mi ni mí. So èmi àti ẹ same level lájọ wà níbi iṣẹ́. Mo dẹ̀ mọ̀ pé o understand ju bí mo ṣe ń sọ lọ. Try láti understand, please.
Báwo ni wọ́n ṣe ń doubt Ọlọ́run báyìí? Ṣé o rọra ẹ pin orò èmi náà pin ni? Kí ló sọ fún ẹ pé kò jẹ́ nǹkan ò lè change lọ́la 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 tílẹ̀ máa mọ́ yìí ni? Má ṣe bẹ́ẹ̀ fún mi náà.
Mo understand ẹ tó bá understand mi, but mo ń gbàládùra wípé Ọlọ́run á bá mi ṣe ìyàwó alálùbáríkà fún ẹ, ẹni tó máa ṣe bí ìyá àti bàbá, because ó ṣàrè.
Kí ni màá ti ń rí ni?
Yeah, try láti understand. Wàá ò dára ẹ ní.
No, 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 I can't, I can't. You, baby, baby.
Please, ah, stop ẹ, why? Ah, àríkọjá ti balẹ̀ tó ṣe, máa rí ẹ later.
Ẹ? Àríkọjá balẹ̀ tó ṣe lẹ́nu tálẹ̀ sí mi. Tálẹ̀ gba ọwọ́ mi kúrò.
Abalẹ̀ talẹ̀, torí èèyàn ò ní dalẹ̀ kó talẹ̀ mọ́.
Ọ̀rẹ́ tó ń dalẹ̀ ọ̀rẹ́ o, àní
To the entire family, dear sir and madam, I am directed by the entire members of our family to bring him warm greeting in the name of God. We are seeking your permission to formalize the love courtship between my.
Ṣáà gbádùn jèrè. Ìwọ gbọ́gbọ́ bó ṣe ń sọ, ṣé ó jọ nǹkan tọmọ kékeré ń ṣe? Listen, àwọn tó máa ń ṣe náà bíi 7, 8, 9. Ìwọ Ìwọ gan tó bá fẹ́ ṣe anything, bóyá kí ọ̀gá lọ ṣe marriage tiẹ̀, best lady lẹ́yìn kó o ṣe, ó ti dàgbà. We are fully involved, we are fully preparing. I'm representing eléyìí ò lè work o. Ẹni tó máa ka lẹ́tà yẹn, ìdílé ìyàwó ló ti máa wá. Kò dẹ̀ lè dórí tiwa kó change. So ẹ máa prepare fún anything.
Àbí náà.
Ah,
Ìyá ọkọ mi yẹn má dá lóhùn. Ẹ ti fọ́ ní jù.
Ìyàwó kejì.
Àbí náà.
Darling, that reminds me. O mọ ẹni tó máa best mi.
Of course.
Mi ìmọ̀ ẹni tó máa best o.
Actually, Fọláṣadé ló yẹ kó best mi because èmi àti ẹ ti ṣe àwọn ìlérí kan sẹ́yìn.
But ẹni tó bá kọ́kọ́ marry nínú àwọn méjèèjì, definitely the second person ó ló máa jẹ́ best lady ẹ̀. Adé ti máa wọ́n ọ̀nà ọkọ wa ń pé wo àwa méjì ló ń fẹ́ papọ̀ o, because at any time tó bá jòrò la feel like carry wa.
So, but nǹkan tó ti ṣẹlẹ̀, mi ò mo rò pé bóyá ó lè work. Lè work.
Ga o. Ẹ ó sì bà náà ni kò tí ì bàjẹ́. Ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jìn, ẹni tó dẹ̀ bọ́ síbẹ̀ náà inú òkan náà pa.
Kí ló fẹ́ ṣe sí? Akọ ìyàwó.
Wá pé àbúrò mi wá kó máa ka lẹ́tà yẹn lọ.
Bí ọkọ mi tẹ́tí fi ṣe àgbàyà. Ọ̀rọ̀ jẹ́ kí n wo nǹkan tó wà ní kitchen.
Meanwhile, ṣe wà pa. Mo ń ṣe nǹkan lẹ́yìn.
Alright, jọ̀ọ́ má bínú jọ pé mo wá dá ẹ láàmú. Ṣùgbọ́n wọ́n sọ pé nǹkan tó bá ń dunni ló pọ̀ lọ́la ẹ̀ ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ bí ẹ fún o, nǹkan tó bà mí jẹ́ pé mi ò lè sùn, mi ò lè wò láti ìjọ́ tó ti ṣẹlẹ̀ ni o. Ó ṣe ọ̀rẹ́ ẹ̀ Tálẹ́, òun ló bá mi ṣe eré kan tó dápara kan, àpá yẹn tó wá pọ̀ jù, ó ti high jù, ó ti wà too expensive. Nígbà tó lè mú ring tó sọ fún mi pé ẹnìkan propose sí ẹ, tó fi yẹn tó flash yẹn, tó wá flash yẹn fún mi, ṣe ló ṣe mọ́ mo kó kè kágbà pé bẹ́ẹ̀ mi tiẹ̀ ṣe gbé ni pé òun lè ṣe irú eré pa ńlá tó tó yẹn, èmi ò lè bá ṣe irú ẹ̀. So wá ṣe tán sí ìwọ̀n àgbà látijọ́ tó rẹ̀ ti ṣeré pa yẹn, ó dẹ̀ kó ti jẹ́ kí wọ́n pé ok, eré pa ti tán, jẹ́ ká máa ṣe báyẹn ṣe lọ. Wọ́n á rí pé à kí ló ń ṣẹlẹ̀, ṣé o fẹ́ sọ fún mi pé ó ti rí ni àbí báwo? Yẹn ni mo ṣe wá báwọ̀ jọ tó Ọlọ́run bá mi kàn bẹ́ẹ̀ kó jọ kó jẹ́ kí n tètè mọ̀ pé eré yẹn ti stop, ó ti tán, kó stop gbogbo àpárá tó ń dá yẹn.
Ó ti yé mi. Nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ni pé gbogbo ohun tó sọ fún yín eré ló jọ lójú yín. Èrè kan tó bá jòrùn ní kẹjí kò ṣeré o, èèyàn tó fẹ́fẹ́ ti propose.
But kò lè possible. Ó yẹ kí wọ́n fúnra ẹ̀ gan mọ̀ náà pé kò ní lè sọ fún yẹn kan pé òun ló fẹ́.
Pé kí ni ẹ kúrò jàre. Tí ò bá sí pé ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin ká fi sẹ́nu báyìí ká dákẹ́ ni. Nígbà tí gbogbo wa ṣáà dé bíbá yìí gẹ́gẹ́ bí kọ́pà, èmi lè kọ́kọ́ tó sì pẹ́ fẹ́fẹ́. Fine, mo ní mi ò ṣe, ṣùgbọ́n ọkùnrin ní ìnáwó yẹ kẹ́ ẹ mọ̀ pé obìnrin máa ṣàkọṣe, ó yẹ kẹ́ tí ẹ ṣe máa persuade mi pé màá sì gbà. Ẹ wá lọmọkùnrin pẹ̀ kan swap ẹ ti débẹ̀ yẹn. Àtìgbà tẹ̀lé tí toast mi náà dẹ̀ níyì mí nítorí tí mi ò accept ẹni ọkùnrin nínú life mi, nítorí mo mọ̀ pé ọjọ́ kan aṣàjọ kan ó possible kẹ́ṣì padà wá bá mi.
Ẹ wo ó mọ ọkọ tí mo rò, jọ má bínú, má ti sọ àwọn ọ̀rọ̀ yẹn lọ síbẹ̀, a sì máa sọ. Jọ nǹkan tí mo fẹ́ kó bá mi ṣe ni mo sọ ìjọ tó Ọlọ́run bá mi pe ọ̀rẹ́ ẹ̀ kó jọ kó stop ẹ̀, tó bá jẹ́ péré ló ń ṣe, kó jọ kó má jẹ́ kí ní hypertension. Mo ti ń develop àwọn nǹkan tí ò yẹ.
Ok, kí n sọ bẹ́ẹ̀ fún kò sí wàhálà, oore tí màá ṣe fún yín wà bóyá ká ṣe báyìí, ẹ jókòó sí ibà yìí gangan kẹ́ jókòó ń sìn, èmi á wá wòun lọ sílé ọkọ ẹ̀, màá lọ mú wá sí ibà yìí, á wá gbọ́ gbogbo ohun tẹ̀yìn sọ̀kalẹ̀ yìí. Ṣé ti gbọ́? Ẹ jókòó.
Ok, ẹ ṣe mo ti.
Ọ̀rẹ́ tó ń dalẹ̀ ọ̀rẹ́
Thanks so much. Jẹ́ kí n máa lọlé.
Ọ̀nà tààrẹ, ọ̀nà tí ò fẹ́rẹ̀ fẹ́ kejì rárá. Ọ̀rẹ́ kájọ náwó, ọ̀rẹ́ kájọ raṣọ, tó bá ti gbẹ̀yìn dà tán, ìpalára ọ̀rẹ́ ló wà.
Ẹ wo, kò yé mi o. Mo kàn rẹ̀ ń lọ sí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jack, ó dẹ̀ ń jack.
Ah, last time ta change pump yẹn, mi ò rò pa change filter ẹ̀ o.
Ṣé ń gbọ́ orú question wo nìyẹn? Kẹ́ ẹ service car, ẹ sọ pé ẹ mọ̀ bóyá ẹ change filter.
No, mo rí pé filter yẹn ò dẹ̀tí, mi ò jẹ́ kí n change ẹ̀.
Ah, Fọláṣadé.
Ẹ wo, ẹ gbà, ẹ̀yin lólóòtú ẹ̀, ẹ̀yin ní kẹ́ ẹ yanjú ẹ̀.
All right.
Ah! Fọláṣadé.
Dre Dre.
Hey, hey. Wow. Ah, ah, ó ga o.
Yeah, okay.
I'm fine. Wow, ojú ẹ̀ lélẹ̀.
Ojú tó rẹ̀yìn gan gbó.
Ó ga o. So good to see you.
Same here.
Ah, so ibo ló ń lọ, ibo ló ń bọ̀?
Èmi kàn fẹ́ rí ọ̀rẹ́ mi ní iwájú lọ́hùn. Kí lẹ̀yin ṣe bí báyìí?
Mama dá mi lóhùn. Mo máa ń bọ̀ láti bẹ̀rẹ̀ ni ẹ bí ọkọ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní wúkọ́ yẹn mo ní. Like, okay, jẹ́ kí n wá gbé báwọn olóòtú ẹ̀ ń bí báyìí.
That's good.
Yeah, so good to see you again.
Same here, same here.
Yeah, pẹ̀lẹ́. Bọ̀ dúró, Fọláṣadé. Ṣé o fẹ́ sọ fún mi pé o máa ní òun mọ̀ pọ̀ rẹ̀ fẹ́ ṣe wedding?
Dre, ẹ wo, ẹ bá má mẹ́nu lọ síbẹ̀ yẹn àtọ̀. Yeah, ẹni tó pe rẹ̀ lọ́rẹ̀ẹ́ mi tí kò lè sọ fún mi pé òun fẹ́ ṣe nǹkan. Ọmọ ojú ni mi o, nǹkan tó bá dẹ̀ pè mí sí ni mo máa ń dá sí. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ewúrẹ́ mi ò lóun ò bá àgùntàn ṣe, àgùntàn ló níyẹ òun ò bí dúdú. So ẹni tó jẹ́ pé kò like mi láti ilẹ̀, because tó bá yẹ pé like mi ni, tó bá tiẹ̀ ní anything tó feel pé mò ń ṣe tí kò dáa, á pè mí wọnú ilé, á sọ fún mi ni lójú gbogbo èèyàn ló ti sọ̀rọ̀ sí mi yàmàyàmà, ẹni tí ò lè bò mí láṣìírí níta. Ah, no.
Fọláṣadé, Fọláṣadé, listen, látọjọ́ yìí, I mean, tẹ bá ja ilé ìsìn tẹ pọ̀ tẹ parí ẹgbàá ó lè máa jà mí. Eh? Sori friendship, the best one, òun làwọn tẹ bá ti jọ ń bára yín bọ̀ láti kékeré.
Oh.
I'm telling you.
Ṣùgbọ́n òun lẹ́yìn sọ nísìnyí, òun ọmọ yẹn náà. Bóyá ká dẹ̀ sọ pé ẹ̀yin tẹ wá lẹ wá dàrin wa rú tó feel pé gbogbo nǹkan tóun wá lára mi ẹ̀yin ni, so kí ló need mi fún? It's true now.
No, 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 no. Ta ló bá mi tọ́jú ẹ̀ látọjọ́ ẹ̀ tẹ́mi fi bá?
Ọmọ yẹn o.
Ṣe ọ̀rọ̀ yẹn o kò ń ṣe ọ̀rọ̀ táwọn máa sọ níta gbangba. Okay. Can I have your number, please?
Oh, why not? Ó yẹ kémi àti yín máa sọ̀rọ̀ dáadáa on a good day.
Ṣe sórí àwọn àtẹnu ṣọ̀pọ̀ àwọn close jù, àwọn dẹ̀ máa ń jà, do you understand? Tọ́ máa jà, wọ́n á tún parí ẹ̀. Okay.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ nísìn. Ah, this is just something I admire about you tí mo dẹ̀ feel pé ó yẹ kọ́rẹ́ mi gan ti kọ́ látara yín. Bí bá mi sọ̀rọ̀ nísìnyí, ẹ wo bóyá ọkàn mi ṣe balẹ̀, tínú mi, ah, gbogbo ìbínú tó wà nínú mi tẹ́lẹ̀ ó ti lọlẹ̀. Ṣùgbọ́n kàkà kọ́rẹ́ mi kọ́ yẹn rárá o.
It's okay. Gbogbo ẹ̀rọ ló máa end ṣùgbọ́n.
Your shirt is nice.
Oh, thank you.
Ẹ mọ colour combination gan.
Fọláṣadé, Tàbí ṣẹ̀rẹ̀ nǹkan tó bá mú ọ̀rẹ́ méjì tó nífẹ̀ẹ́ ara wọn tó kàn fi kórìíra ara wọn lójijì, ó ní bá nìyẹn. Ọjọ́ rẹ̀ yẹn ti pẹ́, and mo fẹ́ kẹ́ mọ̀ kankan pé jíjókòó ta jókòó sí bíbá ilé ni mi ò wá láti sọ pé bóyá kẹ́nì kankan rojọ́, kẹ́nì kejì rojọ́, but ó kàn wù mí kí everything kó tán. You know, I'm not here to apportion blames, but mo kàn fẹ́ kẹ́ rí i pé mo fẹ́ kọ́rọ̀ yìí kó tán pátápátá. And thin line ló wà láàrin love àti hatred. And if one is not careful, just like it's happening now, ẹ ti move láti that love zone sí hatred one. Ṣẹ̀rí tó bá yá, ẹ ní kí ara ẹ máa bá dé level pé òkè mi ò kọ́ kó kú. And tó bá débẹ̀ yẹn, kò sí level tí wọ́n lè ó lè dé level pé òkè mi ò tiẹ̀ kọ́ kó kú. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ kàn rántí bí tẹ́tí bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah, no, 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 Dre, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
It's okay, ó ti tán.
Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, jókòó.
Kí ni bẹ́ẹ̀ ń wù mí?
Má jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, má jókòó.
Mo ṣe mọ̀ fún nǹkan tó ṣe fún mi ṣá. Mi ò dẹ̀ expect kọ́ bẹ́ẹ̀ látọ̀dẹ̀.
Nítorí ṣé èmi ni mo ṣe àbí ìwọ gan ló ṣe mí?
Jẹ́ ká fìyẹn lè tó tábà ní ká máa sọ̀rọ̀, wọ́n máa extend everything ni.
Ó wá sọ mí déyàn tó jẹ́ pé màá jókòó títí báyìí, màá máa dúró wo fóònù báyìí pé ó máa pè mí, ó máa pè mí.
Really? Wọ́n sọ pé miss mi o.
Mi miss ẹ̀ náà, ṣé mo sọ pé mo miss ẹ̀?
Mo miss ẹ bàjẹ́ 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 bàjẹ́, mo ti lọ miss ẹ jù.
Èmi náà miss.
Anyway, kẹ́ tó máa miss ara yẹn jọ, ebi ń pa èmi, ẹ bọ́ sí kitchen ìjọba mi ṣoúnjẹ.
Àwọn ló máa lọ ṣoúnjẹ.
Imagine. Ọdún nígbà máa jọ lọ ṣe oúnjẹ.
Ṣáà oúnjẹ.
Ọkọ mi.
Owó iṣẹ́ ọkùn tọ́jú mi.
Mo mọ̀ pé Ọlọ́run ti bá wa mú ọjọ́. Ọlọ́run tó bá wa mọ́jọ́ máa mọ́jọ́ yẹn kò láyọ̀ àtàlàfíà. Àmọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Tí ìnáwó bá wà lójú ọ̀nà báyìí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèèyàn máa ń ṣe, èèyàn máa ń ṣe jẹ́jẹ́jẹ́ ni o. A ní rí wàhálà o. Tó bá ti wá lọ, kó bá mi gbé rice ọ̀fadà yìí, bá mi gbé fún ọkọ ẹ̀. Kó ní mo ní kó má bínú o, pé bó ṣe mọ̀ ní ọ̀tẹ̀ yìí nìyẹn.
Ẹ ṣé gan ni màámi. Kò sígbà tá a bá wá sílé bá ẹ ṣáà rí nǹkan dì fún mi lọ sílé. Ẹ ṣé gan ni mo dúpẹ́ màámi.
Iṣẹ́ kí ni mo gbà?
Àmọ́ màámi, ọkọ mi nìkan lè fi nǹkan ránṣẹ́ sí, ọ̀rẹ́ mi nǹkan, torí mo sọ fún pé mo ń bọ̀ lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ tí ẹ rí ọlọ́rẹ̀ ẹ kò lè èyí tí mo gbélé fún mọ́mí Zainab, màá ní kó bá mi gbé yẹn fún. Ó ní bẹ́ẹ̀ wọ́ yẹn, ọkọ ẹni kó gbé fún mi.
Mo ti gbọ́ ọlọ́kọ̀, mo ti gbọ́ bẹ́ẹ̀ tí ń rí ọkọ mi ṣáà lè fẹ́ yín lé mi. Àwọn ń jẹ́ owó o.
Ó dáa.
Ẹ ṣé màmá mi.
Hello, Ṣadé.
Please, where are you?
Kí ló ṣẹlẹ̀? Dúró.
Àwọn kan fẹ́ harm mi.
Kí ló ṣe? Ẹ́?
Wọ́n wà lẹ́nu ọ̀nà báyìí. Wọ́n try láti jálẹ̀kùn wọlé.
Okay, mo ń bọ̀ ń sìn mo. No, okay, calm down, calm down. Explain fún mi dáadáa, calm down, please.
Ṣùgbọ́n.
Ṣé ló ń gbalẹ́kùn yẹn? Oh, damn. Okay, it's fine, it's fine. Just hold on, hold on. Má ṣílẹ̀kùn yẹn fún un. Mo máa dọ́dọ̀ ẹ̀ sí ṣùgbọ́n. God.
Ojú la rí o, a ò rínú ẹnì kejì ẹni, òun láyé ṣe gbẹgẹ́. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́, ọ̀rẹ́ òdodo ti ṣọ̀wọ́n.
Kí lè léyìn sí
Arẹ́ni bá mi lóde, ọ̀rẹ́ sẹ́ni ní ọmọ ẹni, ayọ̀. Ẹ̀rù ayé ó tó ní ibà o, ẹ̀rù èèyàn ó tó ní ibà o. Ọ̀rẹ́ ẹni tá ò tán tó ń tán ní ṣódà. Ọ̀rẹ́ ìmùlẹ̀ tó ń dalẹ̀ ẹni ṣódà.
Fọláṣadé! Ṣadé! Ṣadé! Where are you?
I'm here.
Fọláṣadé. Darling, are you okay? Fọláṣadé.
I'm not okay.
Kí ló ṣe? Madam, where is the guy?
Mi ò mọ ibi tó wá gbà lọ. Ó ń gbálẹ̀kùn gbàgbàgbà tẹ́lẹ̀, bóyá bó ṣe gbọ́ òròyìn àbí bóyá rí yín ló sá lọ.
Fọláṣadé, ṣé o ẹni tó fẹ́ wọlé yẹn, ṣé o mọ̀ tẹ́lẹ̀?
No, mi ò dá mọ̀ because mi ò rí rí, but tí n bá rí, màá mọ̀ because mo ń yọjú wo lójú window at some point.
Madam, ẹ fi ọkàn yín balẹ̀, àwọn ọlọ́pàá ti gba àkóso ibi ṣẹ́gbọ́n.
I'm just so scared.
Are you okay? Are you fine?
I'm fine. I'm fine. Please just take me out.
It's okay.
Take me out.
Excuse me, ṣé.
Just take me out. Láti kúrò bí báyìí. Let's leave this place. Mi ò fẹ́ dúró síbí báyìí mọ́. Mi ò feel safe.
It's okay, it's okay. No, àwọn ọlọ́pàá náà ló máa ti kí ẹ.
Pani ọ̀rẹ́ tá ń lè kù sí tí ń lè jò sí ni ọ̀rẹ́ kọ́. Kò wá sẹ́ni tó lè gbani kọjá Ọlọ́run nìkan ṣe.
Ṣòro ibi tó wà yìí. O ní cause láti bẹ̀rù anything. Àwọn ọlọ́pàá tó wà ń ta yẹn, gbàgbé wọn máa take care very very well. Tí eṣin bá fò, tí ò bá mọ bó ṣe máa fò, wọ́n máa wọ̀n. Okay, that's the directives. Bàbá ńlá anybody lè débi báyìí, okay? All right. Àbí kí n pe ọ̀rẹ́ ẹ̀ kó wá dúró tẹ̀? Or I should try to contact any member of your family.
Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má ṣe bẹ́ẹ̀. Àtọ̀rẹ́ mi àti family member mi kọ̀ọ̀kan, mi fẹ́ kẹ́ sọ fún wọn. Kì í ṣe pé mo sọ pé àwọn ni mò ń suspect o, no, no, not at all. But a lè sọ, wọ́n lè lọ máa sọ lójú èèyàn kan, tíyẹn náà máa sọ lójú èèyàn kan, tíyẹn náà tún máa sọ lójú èèyàn kan. Tó wá possible kó jẹ́ pé ẹnìyẹn gangan ló cause nǹkan tí mò ń go through at the moment.
Yeah.
I really have to be very careful at this point.
Yeah, I think I get that drift. Okay, ọgbọ́n kò tí màá ṣe.
No, I'm traumatized. I'm traumatized.
It's okay, darling. It's okay. Sorry, jẹ́ kí n máa lọ bí ṣe. But then I will call you from time
To time.
You call me from time to time. That means I'm not safe. Nǹkan tó mú kẹlẹ̀ máa sọ pé máa máa lọ, máa máa call me from time to time. That means pé ẹ̀yin gan àyà yín ń já fún mi ni.
No, ìwọ náà ló ń complain mọ́ àwọn pé okay, kó má jẹ́wọ́ nìkan, at least màá lè máa gbóhùn ẹ̀, wàá máa gbóhùn mi.
See, I don't feel safe. I cannot stay here alone. Mi trust àwọn ọlọ́pàá yẹn, kì í ṣe pé they are here to protect me. I need someone tó jẹ́ pé ó mọ̀ mi dáadáa, tèmi náà dẹ̀ mọ̀, so I can feel safe.
But my dear, I'm sorry, I have to go back to work. I have to go back. At least kí n tẹ̀ lọ, kí n lọ,
I understand.
ṣetán pẹ̀lú iṣẹ́ yìí.
Mo kàn wá fi tèmi kú báyìí báyìí.
No, it's fine, it's fine. You're fine.
Okay. I'm not okay.
You're fine, okay?
I'm not fine. I'm not fine. I'm not fine. I'm not fine. Ara mi ń gbóná láti inú. My blood is hot.
Hmm? It's okay. Just calm down. Just calm down.
Please, can I get something chilled?
Okay. Chilled like.
Like water, like anything chilled.
All right.
I just need something very chilled. I'm having a headache.
But just a few minutes, please.
Ọ̀rẹ́ tó ń dalẹ̀ ọ̀rẹ́ ó àní tó ń bà tọ̀rẹ́ jẹ́. Olubi ọni tí ò fẹ́rẹ̀ fẹ́ kejì rárá.
Directory. Okay.
Ọ̀rẹ́ kájọ náwó, ọ̀rẹ́ kájọ raṣọ. Tó bá ti pẹ̀yìn dà tán ìpalára ọ̀rẹ́ lọ wá.
Yeah.
Ìkọ̀kọ̀ ní kọ́lọ́fín oníbi tẹ́nì kejì ò gbé sí.
Restaurant? Okay, good.
Ìṣubú ọ̀rẹ́ o ló ń pète pèrò kiri.
Please, I need something chilled.
Ọ̀rẹ́ tá a finú tán ṣùgbọ́n tó ń ro kàrọ́ ìlà ọ̀rẹ́ á mú Ọlọ́run á tún padà bá mi ṣòtítọ́.
Yes, as in chilled. Very chilled. Any drink, please. Ẹ ó lè jẹ́ omi, ó lè jẹ́ soft drink or juice. It's fine. It's fine, please. And be snappy with it, please. All right. Thank you.
I'm sure.
Pẹ̀lẹ́.
Very chilled. You mentioned very chilled.
Yes. Yeah, I did.
Ẹ má bínú pé mo fi tèmi kó bá yín.
No, it's fine. It's fine.
I'm really feeling bad. Ẹ̀yin tó jẹ́ pé ibi iṣẹ́ lẹ wà.
Oh, don't feel bad.
I'm so sorry.
Ọ̀rẹ́ ìyàwó mi ló jẹ́ now, you know.
Thank you. You're a good man. Ọkùnrin bíi tí yín dẹ̀ ṣọ̀wọ́n.
Thank you. Thank you.
You're actually a precious jewel.
Thank you.
Thank you.
Yes. Come in. Oh.
Yes, sir.
Yeah.
Ṣe order drinks.
Yeah, thank you. Please, ẹ̀yin lẹ wà ní duty ní restaurant àbí?
Èmi ni sir.
Oh, good. Now, mo fẹ́ kẹ́ wà on standby for this room. Anything tó bá ti request fún, please provide it.
Kò sí wàhálà, sir.
On my bill, right?
Yes, sir.
Okay.
A ní shawarma, sir.
Shawarma, okay.
Sọ ma dẹ̀ fẹ́ small chops nsìn, mo lè sáré bá wọn get ẹ̀.
Yeah. Tó bá request fún.
Yes, sir.
Okay.
Aunty, dòdò wà, sir.
Àní tó bá need anything, wọ́n máa pè yín.
Customer is always right, sir.
Good. Thank you. Yes, sir. All right. Yes, sir. Owó díẹ̀ l'advert, kí ni gbogbo eléyìí sìn? Advert yẹn ti pọ̀ jù. Tó bá need anything, a máa sọ fún un. Ó dẹ̀ ń pariwo gbogbo ẹ̀, ó tó ń jẹ bí mẹ́sàn-án sílẹ̀.
Ẹ ṣé gan, this is very refreshing.
Yeah, ó ṣe dẹ̀. Oh, all right.
Thank you.
Jẹ́ ní tètè máa lọ sí.
Cups méjì ló mú wá.
Ẹ máa get it wrong ni, ìwọ ló need ẹ̀. No, me, I'm fine.
Do you think something is wrong with me?
No, you're fine. No. All right, all right. Let me check. Okay, for you, right? Hmm?
Ọ̀rẹ́ tó ń dalẹ̀ ọ̀rẹ́ ó àní tó ń bà tọ̀rẹ́ jẹ́. Olubi ọni tí ò fẹ́rẹ̀ fẹ́ kejì rárá. Ọ̀rẹ́ kájọ náwó, ọ̀rẹ́ kájọ raṣọ.
For you.
Tó bá ti palára ọ̀rẹ́ lọ
So let me run along.
Ẹ ṣé gan.
wá.
And I'm so sorry for disturbing you once again.
Ìkọ̀kọ̀ ní kọ́lọ́fín oníbi tẹ́nì kejì ìṣubú ọ̀rẹ́ o ló ń pète pèrò
Nǹkan tí mo ń rò nísìn ni pé bí mo ti disturb iṣẹ́ yín báyìí.
No, it's okay.
Ẹ ti waste a lot of productive and quality time.
ọ̀rẹ́ tá a finú tán ṣùgbọ́n tó ń ro kàró ìlà ọ̀rẹ́ á Ọlọ́run á tún padà.
No, no. Anything with a friend, it's not like me wasting anything. Máa lọ sort out àwọn, you know, ọ̀rẹ́ mi náà ni.
Okay, so ṣé ilé náà ni ẹ máa máa lọ nísìn? Àbí
Of course.
ẹ máa lọ sí ibi iṣẹ́?
Mo máa lọ sìn sẹ́. Mo máa lọ sìn. Ah, of course, yes.
Ṣé wà okay?
All right then.
Ó dàbí pé ọ̀rọ̀ tèmi kan sọ, ṣó make sense? Ṣé mo ṣe make sense?
No, at all, at all. Jẹ́ tètè máa lọ. Fọláṣadé. Then bóyá tí má ti ṣetán iṣẹ́ ńgbà yẹn ni máa pè é.
Ok, nǹkan tèmi tiẹ̀ wá ń rò ní pé ìtẹ́ máa fi lọ síbi iṣẹ́ nísìnyí bóyá.
No.
Èèyàn mọ̀ nǹkan tó tiẹ̀.
Mo fẹ́ ṣílẹ̀kùn ló wà òkè.
Ọ̀rẹ́ rẹ fún mi ó mọ̀rún ìwọ̀n tí mo jẹ́ tímọ́tímọ́ mi ìwọ kò sí.
I'm fine, right?
Inú ìbáṣe ṣì ní
Mo fẹ́ lọ kí ló pẹ̀ mo fẹ́ mo fẹ́ pe toilet, mo fẹ́ pe kitchen mi.
irú ọ̀rẹ́ tí mo jẹ́ Èmi ò ṣe ké ọ̀rẹ́ o, ọ̀rẹ́ mi máa dà lórí.
Are you sure you're fine? You're fine, right?
Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo.
Very fine.
Ọ̀rẹ́ mi ní pàtàkì pàtàkì.
Like very fine. How fine are you?
Ẹrù ayé ó tó ní
Ṣé lè fi hàn bẹ́ẹ̀ ṣe fine tó?
Ó tó ní Ọ̀rẹ́ ní
You're sweating.
You're an angel.
tó ń tán ní ṣódà.
Such a beautiful.
Ṣé ṣò gbà wá òkè ṣá? Èmi kàn fẹ́ bá yín bọ́ shirt yẹn because ó dà pé sweat.
Ojú ńlá ni ó, a ò rí inú ẹnì kejì ẹni, òun láyé ṣe gbẹ̀gẹ́.
Hello. Mo ní báwo ló ṣe rí weather yìí sí? Ó rí pé atẹ́gùn fẹ́, òtútù mú. Ara mi ò balẹ̀, ara mi ò sílẹ̀. And ní irú weather báyìí tí ò lè rọrùn àtọ̀ tí gbígbóná ò lè ṣe. Ó wù mí kí n ká mọ́ nǹkan àbí kí nǹkan ká mọ́ mi. Kò yẹ. I just want to be cuddled up, kò yẹ, with someone special, someone I love, someone that loves me.
Dúró, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí ò gbọ́ rí? Àbí kí ló ṣẹlẹ̀ tójú rí?
I trust you. Mo mọ̀ pé eré ló ń ṣe. Yeah, because o ò ní fẹ́ ṣẹ́ mi. Ó mọ repercussion tó bá ṣẹ́ mi náà. Mo mọ nǹkan tó lè ṣẹlẹ̀ tó bá ṣẹ́ mi. Ẹ ìyàwó ẹ̀ náà ni. Á gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, á gbọ́ nǹkan tá a sì ti lè.
Listen, lọ ṣe wọ́ọ̀sẹ̀.
Are you threatening me? I should do my worst?
Yes.
Really?
Lọ́jọ́ màá sọ pé kó má. What is this now?
You want threatening me? Okay, no problem. Mi lẹ́jọ́ bẹ̀rẹ̀.
Kí ni wo dodo jẹ dúró sórí fóònù ló ń threaten me.
Jáde ọmọ.
Fóònù ìyàwó yín máa ń ring.
Alright.
Ọ̀rẹ́ ìyàwó yín ló ń pè o.
Kíkẹ́.
Hello?
Hello ma. Ìyá àbúrò ọkọ wọn ló ń sọ̀rọ̀ ma. Ẹ fẹ́ sọ nǹkan fún mi.
Jẹ́. Hello? Ah, láṣẹ èmi ni mo ń sọ̀rọ̀, èmi ni.
Please, can you give the phone to the owner?
Okay.
Mo sọ pé kí n do what's me. Now I want to show you what I'm made of. Mo fẹ́ fi hàn ẹ́ nǹkan tí mo lè ṣe. Gbé fóònù fẹ́ tó ní fóònù. Kí ni mo fẹ́? You're asking me that question? You know exactly what I want. Nǹkan tí mo fẹ́ ni pé mo fẹ́ kó máa bọ̀, mo dẹ̀ fẹ́ rí ẹ báyìí báyìí báyìí.
Ẹ a ti mọ́jọ́ kò dẹ̀ ní yẹ̀ lágbára Ọlọ́run.
Yeah. Kí là ń wí, kí ló ń wí? Kọ̀bọ̀kọ̀. Better fún ẹ.
Ẹ̀gbọ́n mi, ṣe kò sí.
Ṣé ní àwọn kí ẹ̀fọn láì kí n pa ẹ̀fọn kí n pa wọ́n lápamọ́ lẹ́kùn.
Okay, ẹ rọra o, ẹ rọra. Yeah.
Àwọn ẹ̀fọn wẹ̀rẹ̀ kan máa ń trọ́bù ilé ayé èèyàn. Wàá pa wọ́n lápamọ́ lẹ́kùn.
Yeah. Okay, sir. No problem.
Ṣebí fóònù ìyàwó mi òkè lè bá fi sí same spot tó ti rí.
Yeah. Yeah.
Ẹnì kan kàn pèsè láyé o.
Yeah, no problem.
Oríṣi lọ̀rẹ́ o, ọ̀tọ̀ lọ̀rẹ́ dábẹ́ èèyàn kọ́.
Rẹ́rìn kọ́lọ́fín oníbi tẹ́ni
Ẹ ti bẹ̀rẹ̀ fàájì nìyẹn.
Ìṣubú ọ̀rẹ́ o, ló ń pètè pèrò ọ̀rẹ́ tá a fi inú tán ṣùgbọ́n tó
Yeah, I see you're having fun.
nílò ọ̀rẹ́ á Ọlọ́run á tún padà.
Okay, nǹkan tó wà important ni pé jẹ́ kí mi àti ríra ká lè conclude everything, because mo mọ̀ pé tó bá ti ṣe wedding tán báyìí, there won't be any room for that. A ní láti sọ̀rọ̀, ó wà very important and it's for the benefit of both of us. No, kì í ṣọ̀rọ̀ tí mo lè sọ lórí phone at all. What's the condition? It's fine. Mi need ẹ láti wọlé. You can mention any place of your choice. Kò bá jẹ́ ta. Anywhere, I'm good. Ká kàn ríra ká sọ̀rọ̀ náà.
Oríṣi lọ̀rẹ́ o, ọ̀tọ̀ lọ̀rẹ́ dábẹ́ èèyàn kọ.
All right.
Rẹ́rùn rẹ́rùn lọ̀rẹ́ o.
Take care.
Ẹ̀rù ayé ó tó ní ibà o, ẹ̀rù èèyàn ó tó ní ibà o. Ọ̀rẹ́ ẹni tá ò tán tó ń tán ní ṣódà. Ọ̀rẹ́ ìmùlẹ̀ tó ń dalẹ̀ ẹni ṣódà. Ojú la rí o, a ò rínú ẹnì kejì ẹni. Òun láyé ṣe gbẹ̀gẹ́. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́. Ọ̀rẹ́ òdodo ti ṣọ̀wọ́n. Ara ẹni bá rìn ló ń dẹ̀kun o. Kò dẹ̀ sẹ́ni bí ọkàn ẹni láyé o. Ọ̀rẹ́ ẹni tá ò tán tó ń tán ní ṣódà. Ọ̀rẹ́ ìmùlẹ̀ tó ń dalẹ̀ ẹni ṣódà. Ojú la rí o, a ò rínú ẹnì kejì ẹni. Òun láyé ṣe gbẹ̀gẹ́. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́.
Hello?
Yeah, mo Fọláṣadé, mo ti wọ́n ta.
Oh, and then come in now.
No, listen, mi wọlé o. Mi wọlé kankan, máa bọ̀ ń ta kó wá sọ nǹkan tó lọ fẹ́ sọ ni, please.
Nǹkan tó mú ẹ tó ti dé bí báyìí already, but no problem. I'll meet you up now.
All right. Máa wọlé, wọlé kan, wọlé ni. Pè mí wọlé ni. Am I supposed to be here?
Dre Dre. Báwo ni ṣe wá okay? Why tó ṣe wá insist pé ò ní wọlé nǹkan tó mú kó ti dé bí báyìí? Kò ní cause tell anything láti ẹ̀ ti wọlé kó tiẹ̀ farabalẹ̀ bóyá ó máa mú mi.
Fọláṣadé, mi ò wá in mood fún gbogbo pleasantries tó ń fún mi, please. Oh, you know wípé kò yẹ kí n wà bíbá ìlálẹ́. You know tonight is my batch eve. So mo sneak out láti wá síbí ni.
It's okay, but èwo ni gbogbo sneak out ọ̀sìn? It's fine.
See, make this thing snappy and let me go back.
It's fine. What's all this fuss about? Oh, mo pé ọjọ́ ayọ̀ ẹ lè ní ni, ṣebí ìwọ náà ló sọ nísìnyí pé ní batch event, so I don't expect to see you in this kind of mood tó kàn ń ṣe bí ẹni pé there is a problem. There is no problem. O olóríire yẹn o. Ìdùnnú dẹ̀ ń ṣubú láyọ̀ ní lọ́dọ̀ ẹ̀.
Of course, tomorrow is my wedding. So,
Now, I have another good news for you tó tún máa jẹ́ kínú ẹ dùn jù bó ṣe wà báyìí lọ. I'm pregnant. Yeah.
Ojú la rí o, a ò rínú ẹnì kejì ẹni.
Mo ti lóyún fún ẹ 2 weeks.
Òun láyé ṣe gbẹ̀gẹ́.
You're a strong man.
Fọláṣadé,
Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́. Ọ̀rẹ́ òdodo ti
ṣé o mọ nǹkan tó ń sọ?
Have it.
ṣọ̀wọ́n. Ara ẹni bá rìn ló ń dẹ̀.
What? Have what now?
Result. The result.
Which result? Báwo ṣe máa sọ pé lóyún fún mi? Ṣé o gbọ́dọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀? Ṣé ọmọ bí mo ṣe jẹ́ sẹ́? I'm getting married tomorrow and you are a friend to my wife.
It doesn't matter.
It does! What happened between us was a mistake.
A mistake tó ti wá so èso.
Okay.
Mistake yẹn ti so èso rere báyìí.
Èso rere ló ṣe máa sọ pé mo lóyún fún mi, èso rere. Bí oyún yẹn lọ síbi tí wọ́n bá ti lóyún ọ̀.
No. Ṣé ìwọ ò ṣe nǹkan tọkùnrin àtobìnrin máa ń ṣe tó máa fi ń doyún ni? No, tell me. I'm asking you now. I'm throwing it to you. Ṣo ṣe àbò ṣe? And you enjoyed it. O sweat. Òun rẹ́rìn-ín. Inú ẹ̀ ń dùn.
This is not funny now. What is this? Okay.
But it was funny then because you were enjoying it.
Okay. Okay. Èmi tí mo dúró tí mo bẹ̀ rojọ́ ni. Tó bá yá, wàá gbé oyún ẹ̀ lọ sọ́dọ̀ ẹni tó lóyún.
Gba lẹ́tà ayọ̀ ẹ̀.
Èmi kọ́ ni mo lóyún ẹ̀. Èmi kọ́ ni mo fún ẹ lóyún. I'm telling you.
Gba lẹ́tà ayọ̀ ẹ̀. So you.
Lẹ́tà olùmúdá tó mú dé tó ń pín lẹ́tà yọ.
Lẹ́tà pé kó lóyún ni lẹ́tà yẹn.
Really?
Take it to the person that gave you that.
Oh God.
That's not from me. What do you mean?
You're rejecting
What, rejecting what? Èmi kọ́ ni mo ní tó bá yà wọ́n máa lọ.
Ọ̀rẹ́ ìmùlẹ̀ tó ń dalẹ̀ ẹni ṣọ́dá. Ojú lárí o, a ò rínú ẹnì kejì ẹni, òun láyé ṣe gbẹgẹ́. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́, ọ̀rẹ́ òdodo ti ṣọ̀wọ́n. Kárẹ́ ní bá rìn ó dẹ̀kun, ó lè sẹ́ni bí ọkàn ẹni.
Bọ́ kí ni gbogbo rubbish kí létí kẹrin máa ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? O mọ̀ kí wọ́n ló fẹ́, òun ló fẹ́ best ẹ̀. Ṣó yẹ kó jẹ́ àràṣẹ máa fi call disturb ẹ̀ by now?
In fact, ó ti sú mi, mi ti ẹ̀ mọ̀ nǹkan tí mo lè ṣe.
Ẹ ó serious o, irú kí wà ní gbogbo yẹn? Wo, ó mọ nǹkan tí mo suggest báyìí ni pé bóyá kó pe àbúrò ẹ̀. Àbúrò ẹ̀ ṣáà mọ where about ẹ̀gbọ́n ẹ̀, bóyá kó bá wa pé kó máa bọ́ àti ní ìdẹ̀.
Mo sì pàbúrò ẹ̀, òun náà ní kó máa lọ bá mi wò ó lé, kó máa pè mí tó bá ṣe máa jẹ́. Call àbúrò ẹ̀ ni mo expect sí, kò gbé call ẹ̀.
Ó serious o, ṣùgbọ́n ọ̀rẹ́ wa tó kù wà nù.
Àwọn yẹn wà nílé, wọn ń ṣe make up, mi ò ṣe wà òkè best lady mi kó má ti dé by this time around.
Fóònù ẹ̀ ring, fóònù ẹ̀ ring.
Àbúrò ẹ̀ náà ló ń pè mí.
Ibi tó bá wà kó máa bọ̀ wá bá wa.
Hello, báwo ni?
Hello, hello. Sister.
Ẹ?
Ẹ wò mí nípa ó fún yín o, gbà tí mo máa délé wọn, òkú àǹtí mi ni mo bá ń lẹ̀ o. Ẹ wò, àǹtí mi ti kú o.
Kí ló ṣe?
Mi lè sọ pé nǹkan báyìí ló ṣe wọ́n, mi tiẹ̀ lè sọ. Nǹkan tí mo kọ́ ṣá mọ̀ pé gbà tí mo délé òkú wọn mo bá.
Jẹ́ kí n pẹ́ padà, jẹ́ kí n pẹ́ padà.
Kí ló ṣẹlẹ̀?
Nínú bá òkú Fọláṣadé lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀.
Òkúta ni Fọláṣadé ti kú.
Fọláṣadé.
Ṣó ṣe runs ni?
Runs kẹ̀, kò ṣe runs. Kí ló ṣẹlẹ̀?
Oríṣi lọ̀rẹ́ o, ọ̀tọ̀ lọ̀rẹ́ dábẹ́.
Kí ni mo lè ṣe náà?
Ẹrù ẹrù ọ̀rẹ́ o.
Má bínú sí mi, mo mọ̀ pé mo ti ṣẹ̀. Ṣùgbọ́n inú dídùn ló ń mórí yíyá wá. Àmọ́ nǹkan rẹ̀ ló dé la fi ń wé nǹkan rẹ̀. Olè ayọ̀ ti sọ nínú ẹ̀, ó ti rò rè, ó dẹ̀ máa sọ rẹ̀. Pick your call.
Kọ̀ọ̀kan ló bá mi good news tó fún mi tí mo fẹ́ gbọ́.
Pick your call.
Doctor. Hello? I'm fine.
Alábẹ̀ṣe alágàbàǹgebè ikú ń pani. Ọ̀rẹ́ tá ń lè kó sí tí ń lè jò sí ni ọ̀rẹ́ kọ́.
Doctor, ẹ wò má pè ìpàdé jẹ́ kí kọ́kọ́ lọ fún ní good news.
Kò wá sẹ́ni tó lè gbani kọjá Ọlọ́run nìkan ṣo, òun ló lè ṣàkóyọ ẹni lọ́wọ́ ìkà àfojúfẹ́ ni ṣùgbọ́n tí ò fẹ́ ní ìlú.
I'll call you back. Ah, thank you, thank you. Ah, I'm pregnant. Ah, thank God.
Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo.
Bámitálẹ́, jọ̀ọ́ dáríjì mí. Mo mọ̀ pé mo ti ṣẹ̀, mo ti ṣẹ̀ ẹlẹ́dàá ẹ̀.
Ṣe mí? Ó ṣe mí, kí ló ṣe fún mi?
Èmi mọ̀ pé mo ṣẹ̀, ṣùgbọ́n kí n tó sọ nǹkan tí mo ṣe fún ẹ, màá fẹ́ kọ́kọ́ ẹ kọ́kọ́ wà lórí ìjókòó.
Ọkọ mi, mi ò kí ń ṣe problem. Ó yẹ kóun náà tẹ̀sí wọlé because àjọ ń bọ̀ ń tàn sí ni. Darling, ìfẹ́.
Kí ló ṣe?
Mo lálàá ni.
Àlá?
Yes.
Irú àlá wo ni?
Ẹ mo rí Fọláṣadé. Ó ní òun fẹ́ sọ ohun kankan fún mi pé but kóun tó sọ, ó gbọ́dọ̀ wà lórí ìjókòó.
Terrible. Fọláṣadé ọ̀rẹ́ tó ti kú.
Yes.
Ọ̀làlà rẹ̀. Sọ wá ní ẹ fẹ́ ṣèpàdé.
Ẹ.
Èmi wà gbọ́dọ̀ wà ń bẹ̀.
Yes.
What is this now? Ah, irú àlá wo nìyẹn? Irú kiri irú oorun wo ló ń sùn tó ń lára bẹ́ẹ̀ mi láìkẹ́ o. Àtàlẹ́ irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Báwo ló kú ṣe wọ́n máa sọ pé òun fẹ́ bá láyè ṣe meeting? Bó ló ti gbọ́rọ̀ ẹ̀? O ti ń sùn jù o, o ti ń sùn jù o. Ah, o dẹ̀ wá torí yẹn, o dẹ̀ jí mi, o dẹ̀ dún mọ́ mi lójú. Mi ò like ẹ, mi ò like tó pè mí sí yẹn. Má ṣe, I'm sorry. O mọ̀ mọ̀ ni now. O kò mọ̀ bí tó fẹ́ ṣèkà fún mi tó dá mọ́ mi lójú ni now. Ah, òkú máa ń bọ̀kú ẹgbẹ́ ṣe ni, alàyè abáláyé ṣe.
Má bínú
Ọ̀hún máa má sọ pé kí n má bínú, kó lọ bá àwọn ọdún, àwọn ọdún ládìpọ̀, àwọn Ògúndé, àwọn aṣọ pípẹ́, àwọn tó ti wà lọ́rùn nìyẹn, kó lọ pè wọ́n jókòó, kán jọ máa ṣe pàdé. So kí ni títí wá tó wá sọ pé kó pè mí?
Ìfẹ́ is okay.
It's not okay, darling, it's not okay, it's not fair. Wá jí mi lóru kí n máa bókun. Ọlọ́run jẹ́ kẹ́mi rí o, wọ́n ló dẹ̀ ní bókun sọ̀rọ̀ láyé ẹ̀ wá ní kó kù òkú pé ẹ̀ kalẹ̀. Ó tún wo fíìmù jù o, ó tún wo fíìmù jù o, ó tún wo lálẹ́ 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 Africa Magic Yorùbá, ó tún wò jù o.
Sorry.
Tó bá rò pé ó ń ṣe kí ni òjẹ́ lọ́wọ́ lálọ́, kó só sí bí Jẹ̀lílì, kó tá kókó, kó fi rọrí sódà ò ní máa lálàkàlà.
I'm sorry.
Òun kò tó bá ti bírèkì oorun àfò ẹ̀, oorun òkè wá mọ́ ni.
I'm sorry.
Orísìn ó kù bí mo ṣe fẹ́ sùn padà síbi tó ti jí mi yẹn sìn. Má wọrí, mo ti dijú, mo ti fẹ́ sùn already. Àdúrà mi kàn ní pé kọ́lọ́ ń jẹ́ kó oorun wá, that is it.
Òun máa wá, má bínú.
Òun máa wá, má bínú. O mọ̀ pé àfò èdò, o mọ̀ pé àfò èdò ẹ, o mọ̀ pé it's not just like bẹ́ẹ̀ ni pé ọkùnrin fẹ́ kọ́ wá stop ẹ̀ àfò ẹ̀. Ṣé o tó máa padà, ó máa sáré padà síbi tó ti ń bọ̀ tẹ́lẹ̀? Is it that easy? Is that easy? Ojú ni mo ti dìye o, wá bí ṣe máa sùn ní o, ìyẹn nìkan la fi níjà o.
Ìfẹ́, òun máa wá sùn.
Fọláṣadé yẹn náà kú, yẹn náà lè jókòó sọ̀rùn, ó máa tọ́jú àwọn ará yìí káàkiri.
Talẹ̀, ohun tí mò ń bí ẹni kò dá mi lóhùn. Àní ṣé ìwọ àti ọ̀rẹ́ iṣẹ́ ẹ̀ múlẹ̀ ni? Bóyá ńgbà tí kó tó di pé ó kú, bóyá ẹ ti lọ ṣe wípé tí n bá rí ẹ kó má lè sùn, tó bá rí mi kó má lè sùn.
Báwo ló yẹ possible, màmí? Ṣé ẹ̀yin jẹ́yàn tí mo lè máa parọ́ fún? Máa múlẹ̀. Ó nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́. Kò sí nǹkan kan tó jọ mọ́ múlẹ̀ láàrin èmi àti.
Kí ló ń sọ lẹ́nu? Talẹ̀, ohun burúkú ni kí ẹni tó ti kú àtẹni tó ṣì wà láàyè kí wọ́n jọ máa sọ̀rọ̀. Lóko tí mò ń gbọ́ nìyẹn, wo wá ní ti kí wàá tòkù tún wá máa sọ̀rọ̀ báyìí. Ẹ̀dẹ̀ ní ẹ̀mí fẹ́ rọ̀ kọ̀kọ̀kọ̀kan. Ah, kí ni mo fẹ́ ṣe? Ẹ kò sí nǹkan méjì tá a fẹ́ ṣe ju wípé ká ya ìwà tiẹ̀, kó máa bá tiẹ̀ lọ, kí wọ́n náà máa ṣe tiẹ̀. Ah, kó dúró lọ́hùn, kó náà dígí gbàgbé tiẹ̀ mú, kó dẹ̀ fi wọ́lẹ̀ fún mi.
Àbú, tó bá ti lọ sí yóò ti yá.
Ó ti yá. Kí ni mo
Agbára lọ́lọ́run, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára, alágbára lọ́lọ́run, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára, alágbára lọ́lọ́run mi, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára, alágbára lọ́lọ́run mi, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Ògo ni fún Ọlọ́run Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ ní ìsinyìí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Pẹ̀lẹ́ arábìnrin, ogun rẹ ti ṣẹ́. Ọlọ́run tí ó mú owó jáde láti ẹnu ẹja, ọba yìí kan náà ló mú omi jáde nínú àpáta. Matthew 7:7, ó ní ẹ béèrè, a ó fi fún yín, ẹ wá kiri, ẹ̀yin ó sì rí, ẹ kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Ilẹ̀kùn eléyìí tí a kàn lénìí, Ọlọ́run ti ṣí sílẹ̀ fún wa.
Àmín Jésù.
Àdúrà náà ti gbà lódidi, kò ń ṣe láàbọ̀.
Àmín. Àmín, àmín.
Ní àkótán, eléyìí ó ta mọ́ ẹsẹ̀, ọwọ́ àti ọrùn pẹ̀lú. Òun lélẹ́yìí, wàá wá lọ sí odò tó ń sàn nísàlẹ̀ yìí láti lọ wẹ̀. Tí o bá ti wẹ̀ tán, ogun náà ti ṣẹ́.
Ẹ ṣé sà.
Bẹ́ẹ̀ ni. Olúwa ni ọpẹ́ tọ́ sí. Madam.
Alàgbà, ẹ ṣé sà.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ó ti lọ wẹ̀ ní odò tó ń sàn lẹ́bàá ọ̀nà. Ẹ fi ọkàn balẹ̀, ogun ti ṣẹ́ nìyẹn tó bá ti wẹ̀ ìwẹ̀ náà tán. Ọlọ́run ọba ni ó ní ohun gbogbo tí ó sì lè ṣe ohun gbogbo. Ó ti ṣe eléyìí ná, ogun náà sì ti ṣẹ́. Ṣùgbọ́n o, ẹ jẹ́ kí ọmọ yín kó máa gbàdúrà nígbà gbogbo, torí Bíbélì sọ wípé àdúrà ó ní ọ̀pá Kìrìsìtẹ́nì.
Bẹ́ẹ̀ni.
Àdúrà wa yóò sì máa gbà.
Àmín sà.
Ẹ pẹ̀lẹ́.
Àmín, ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run á.
Jẹ́ n sọ̀rọ̀, jẹ́ n sọ̀rọ̀, jẹ́ n sọ̀rọ̀. Mo ní kó jẹ́ kí n sọ sábàbí nǹkan tó fa ikú mi. Ò jẹ́ n sọ. Mo ní ò jẹ́ n ṣàlàyé. Ò jẹ́ n ṣàlàyé. Kàkà kó gbà mí láyè láti sọ̀rọ̀, ó tún wá gbà kó pé àwa méjèèjì níyà. Ò jẹ́ kí n sọ̀rọ̀.
Mo mọ̀ pé mi ò ní àǹfààní láti lè ṣàlàyé mọ́, ṣùgbọ́n lọ bí ọkọ ẹ, lọ bí ọkọ ẹ nǹkan tó fa ikú mi. Sọ fún kó jẹ́wọ́ fún ẹ. Bíbẹ́ bíbẹ́ bíbẹ́.
Ẹ̀rù ayé ó tó ní ibà o, ẹ̀rù èèyàn ó tó ní ibà o. Ọ̀rẹ́ ẹni tá ò tán tó ń tán ni ṣódà. Ọ̀rẹ́ ìmùlẹ̀ tó ń dalẹ̀ ẹni ṣódà.
Olúwadámiláre, ọkọ mi, ìfẹ́ mi. Ọkọ mi, mi fẹ́ kó parọ́ fún mi o. Ṣé o mọ̀ pé ìwọ ló kọ́ mi nífẹ̀ẹ́ òtítọ́? Mo fẹ́ mọ ikú tó pa ọ̀rẹ́ mi.
Okay. Bámitálẹ́.
Darling.
Ibi tí tọrọ gbèdé dúró ń sìn.
Okay.
Mo ṣetán láti sọ bí gbogbo ẹ̀ ṣe jẹ́ fún ẹ.
Ó yá, mo ń gbọ́.
Tálẹ̀, ọwọ́ mi ni ikú Fọláṣadé ti wá. All right. No, wọlé, wọlé kan, wọlé ni. Ẹgbẹ́ mi wọlé ni. Am I supposed to be here?
Dre, Dre. Báwo ni ṣe wá okay? Why tó ṣe wá insist pé ò ní wọlé nǹkan tó mú kó ti dé bí báyìí? Kò ní cost tell anything láti ẹ̀ ti wọlé kó tiẹ̀ farabalẹ̀ bóyá o máa mú mi.
Fọláṣadé, mi ò wá in mood fún gbogbo pleasantries tó ń fún mi, please. Oh, you know wípé kò yẹ kí n wà bí báyìí lálẹ́. You know tonight is my batch shift. So mo sneak out láti wá síbí ni.
It's okay, but èwo ni gbogbo sneak out ọ̀sẹ̀? It's fine.
See, make this thing snappy and let me go back.
It's fine. What's all this fuss about? Oh, mo pé ọjọ́ ayọ̀ ẹ lè ní ni ṣíbí ìwọ náà ló sọ nísìnyí pé ní batch event, so I don't expect to see you in this kind of mood tó kàn ń ṣe bí ẹni pé there is a problem. There is no problem. O olóríire yẹn o. Ìdùnnú dẹ̀ ń ṣubú láyọ̀ ní lọ́dọ̀ ẹ̀.
Of course, tomorrow is my wedding. So.
Now, I have another good news for you tó tún máa jẹ́ kínú ẹ dùn jù bó ṣe wà báyìí lọ. I'm pregnant. Yeah. Mo ti lóyún fún ẹ 2 weeks. You're a strong man.
Fọláṣadé. Ṣé o mọ nǹkan tó ń sọ?
Have it.
Have what? Have what now?
The result.
Which result? Báwo ṣe máa sọ pé lóyún fún mi? Ṣé o gbọ́dọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀? Ṣé ọmọ bí mo ṣe jẹ́ sẹ́ ẹ̀? I'm getting married tomorrow and you are a friend to my wife.
It doesn't matter.
It does. What happened between us was a mistake.
A mistake tó ti wá so èso èrè. Mistake yẹn ti so èso èrè báyìí.
Èso rere ló ṣe máa sọ pé lóyún fún mi, èso rere. Bí oyún yẹn lọ síbi tí wọ́n bá ti lóyún ẹ̀.
No. Ṣé ìwọ ò ṣe nǹkan tọkùnrin àtobìnrin máa ń ṣe tó máa fi ń doyún ni? No, tell me. I'm asking you now. I'm throwing it to you. Ṣo ṣe àbò ṣe? And you enjoyed it. O sweat. Òun rẹ́rìn-ín. Inú ẹ̀ ń dùn.
This is not funny now. What is this?
But it was funny then because you were enjoying it.
Okay. Èmi tí mo dúró tí mo bẹ̀ rojọ́ ni. Tó bá yá, wàá gbé oyún ẹ lọ sọ́dọ̀ ẹni tó lóyún.
Gba lẹ́tà
Èmi kọ́ ni mo lóyún ẹ. Èmi kọ́ ni mo fún ẹ lóyún. I'm telling you.
Gba lẹ́tà ayọ̀ ẹ̀. So you
Lẹ́tà olùmúdá tó ń mú dé tó ń pín lẹ́tà ayọ̀. Lẹ́tà pé polo lóyún ni lẹ́tà ayọ̀.
Really?
Take it to the person that gave you that.
Oh God.
That's not from me. What do you mean?
You're rejecting this.
What, rejecting what?
No problem.
Mi èmi kọ́ ni mo ní tó bá yá o máa lọ gbóyún fẹ́ tó lóyún.
Mo ṣe mo pé ọ̀rọ̀ ń yà mí lẹ́nu ṣá.
Fi mí sílẹ̀ jìnnà.
Nǹkan ayọ̀ máa ló mọ̀. So o fẹ́ wọ́n dúró náà tiẹ̀ dúró náà dúró náà dúró náà mo kàn dúró. Ṣé bí wàá tiẹ̀ ṣì wo nǹkan tí mò ń sọ náà?
Ọ̀rẹ́ ẹni tá ò tán tó ń tán ni ṣódà. Ọ̀rẹ́ ìmùlẹ̀ tó ń dalẹ̀ ẹni ṣódà.
Oh my God. Dámiláre, Ẹranko ni ẹ o.
Mo lè explain everything ṣe ṣẹlẹ̀.
Explain what? Ìwọ ni àìdá tó wà ní ọmọ ènìyàn tó fi ń pe ọmọ ènìyàn láláìdá. You!
It was not intentional. Òun ló fa púpọ̀ nínú ọ̀rẹ́. Mo lè explain everything ṣe ṣẹlẹ̀ pátápátá.
Explain what?
Mi mọ̀ọ́mọ̀, I swear to God, mi mọ̀ọ́mọ̀, darling. Mi mọ̀ọ́mọ̀. Mi ò lè mọ̀ọ́mọ̀ pààyàn. Mi mọ̀ọ́mọ̀, darling, jọ̀ọ́ tó lọ.
Okay.
Jọ̀ọ́, darling.
Tó bá jẹ́ darling mi.
Èmi ò ṣe ké ọ̀rẹ́ o, ọ̀rẹ́ mi máa dalẹ̀ mi.
Darling, jọ̀ọ́ tó lọ. Darling. Darling.
Kábàlẹ̀ pẹ́ ní kábàlẹ̀ talẹ̀.
Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo. Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Ká lè pẹ́ ni o, ká lè talẹ̀. Torí èèyàn ò ní dalẹ̀ kó talẹ̀ mọ́.
Oríṣi lọ̀rẹ́ o, ọ̀tọ̀ lọ̀rẹ́ dábẹ́ èèyàn kọ́. Rẹ́rùn rẹ́rùn ọ̀rẹ́ o, ọ̀rẹ́ tí ń bá tọ̀rẹ́ jẹ́. Alábẹ̀ṣe alágàbàǹgebè ikú ń pani. Ọ̀rẹ́ tá ń lè kù sí tí ń lè jò sí ni ọ̀rẹ́ kọ́. Kò wá sẹ́ni tó lè gbani kọjá Ọlọ́run nìkan ṣo, òun ló lè ṣàkóyọ ẹni.
Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Ká lè pẹ́ ni o, ká lè talẹ̀.
Jọ̀ọ́, gbé kọ̀lẹ̀, jọ̀ọ́ tó lọ gbé kọ̀lẹ̀.
Torí èèyàn ò ní dalẹ̀ kó talẹ̀ mọ́.
Gbé kọ̀lẹ̀.
Ọ̀rẹ́ tó ń dalẹ̀ ọ̀rẹ́ o, àní tó ń bà tọ̀rẹ́ jẹ́. Olubi ọni tí ò fẹ́rẹ̀ fẹ́ kejì rárá. Ọ̀rẹ́ kájọ náwó, ọ̀rẹ́ kájọ raṣọ. Tó bá ti pẹ̀yìn dà tán, ìpalára ọ̀rẹ́ ló wá. Ní kọ̀kọ̀ ní kọ́lọ́fín oníbi tẹ́ni kejì ò gbé sí. Ìṣubú ọ̀rẹ́ o ló ń pètè pèrò kiri. Ọ̀rẹ́ tá a finú tán ṣùgbọ́n tó ń ro kàró ní ilẹ̀ ọ̀rẹ́ á mọ́, Ọlọ́run á tún padà mú.
Sọ pé mi ò mọ̀ọ́mọ̀, mi ò mọ̀ọ́mọ̀, ó ṣèṣì. Mi ò mọ̀ọ́mọ̀.
Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo. Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Ká lè pẹ́ ni o, ká lè talẹ̀. Torí èèyàn ò ní dalẹ̀ kó talẹ̀ mọ́. Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo. Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì.
Ẹ à n ò lè wálé o. Ọ̀sẹ̀ yìí láàṣẹ kíní tọ́ka máa ń ṣe fún wa tó máa ń kó wa lẹ́nu jọ o. N ò lè wálé rárá. Ẹ jẹ́ ká fi.
Jẹgúdújẹrá.
Sá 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 sá.
Jẹgúdú. Now this is simple. Nǹkan tí mo fẹ́ kó sọ fún mi ni pé jọ kí ni iṣẹ́ ìkọ̀kọ̀ lẹ́nu géètì?
Mo jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tí ó ń ṣọ́ yín tó dẹ̀ ń dáàbò bò yín.
Don't give me that stupid thing. Ṣọ́ ta ló ń ṣọ́? Iṣẹ́ wo ni mo ní kó máa ṣe bí báyìí? Kí ni iṣẹ́ lẹ́nu géètì? Kí ló ń ṣe?
Mo ń ṣílẹ̀kùn, mo ń gbọ́yàn bá fẹ́ wọlé kìdẹ̀ mọ́ ẹni tó ń jáde.
Then fine. Then you have to tell me why. Tí mo ṣe fún ẹ ní instruction wípé ìyàwó mi ò gbọdọ̀ jáde kó n bí báyìí. Tó dẹ̀ jáde, tó dẹ̀ lọ. Then one thing you have to prove to me is kí ni reason ṣe máa fún ẹ ní next salary? Why tó ṣe pọ̀ deserve owó oṣù tó ń bọ̀ yìí? Just prove that to me.
God bless you, sir.
He will not bless you if you are not careful. That is it.
Too too big, sir.
Okay, ń gbọ́.
Jerry, on a more serious, sir. Ìyàwó yín àṣẹ máa lù ní wọ́n. Ẹ sọ reason, ẹ sọ àṣẹ tí mo ní láti rude.
Darling, darling, one minute, sorry. I. Mo fẹ́ kó mọ̀ kọ́kọ́ ṣá. Ó mọ̀ wípé no matter what, ọkọ ẹ náà ni mo ṣì jẹ́. And I.
Ah, no, it's not done. It's wrong. Láyé láyé, you can't work.
No, mo ṣe bó fẹ́ jáde ni. Bó ṣe jáde ni ló bá ṣe lọ forever tí mi ní jí owó nulẹ̀. Ṣé o ti rí nǹkan tó dá sílẹ̀? Ṣé o rí bí ìyàwó mi ṣe ṣe? Ìyàwó mi tẹ́gbẹ́ ń ṣe ló máa ń kúnlẹ̀ ló máa ń rá bàbà. Ó rí bó ṣe ṣe sí mi. Jẹ́gúdújẹra. Tí mo bá fi lọ nulẹ̀, tí mi bá ti rọ́rọ̀ ìyanjú ọ̀daràn, ní tí máa ṣe fún ẹ. Tí máa ṣe fún ẹ. Now, darling.
Ohun wọn tún wálé ìgbà tó ń wọlé. Àti ẹ̀mọ́kọ́ àmọ́ ìyàwó tó.
Báwo ni àwọn family lọ́tún lọ́sì?
Àlàáfíà, but ọ̀tọ̀ ní nǹkan tí mo wá rí ẹ fún ọ. Owó kan wò mí báyìí, nǹkan ṣe mí. But the only thing tó kàn wá yà mí lẹ́nu ni wípé time tèmi àti ẹ̀ ń date, ìwọ ló ní access jù láti date àwọn ọ̀rẹ́ mi, because when I'm going out, máa fi ẹ́ sílẹ̀ sínú yàrá pẹ̀lú wọn, but ó ṣe shit pẹ̀lú mi rí. A ti wá gbọ́ èèyàn tí mo pè ní ọkọ mi, tí mo nífẹ̀ẹ́, tó lóun fẹ́ràn mi, tó wá ń date ọ̀rẹ́ mi, as in kò ṣe ordinary ọ̀rẹ́ mi o, best friend mi, childhood friend mi. Like, I'm not fine. Mi ò wá okay.
Wait, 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 Bàǹtálẹ̀, máa sórí ọ̀rọ̀ òkèrè tí ó bá lè kan máa ń dín ni o. Má máa lísìn sọ̀rọ̀ àwọn èèyàn, wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n yàn kọ́ dáa ní wàá sọ pé ro.
No, ilé òkè ṣe ọ̀rọ̀ wọn ni wọ́n pé nǹkan tí mo rí tó dá mi lójú ni tí mo dẹ̀ mọ̀. Like, I'm not fine. Mi ò wá okay. Mi ò wá okay.
Wo bí Bámitálẹ̀, máa ọ gbọ́dọ̀ wá òkè ni kò yẹ sìn sórí ní lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìwọ ò ní rò pé bóyá lóòótọ́ lọ́kọ ẹ ti ṣe bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ni akùnrin ayàtọ̀tọ̀ ní tèmi fi da ọkọ ẹ lè má dà ń bẹ̀, ibi tí ọkọ ẹ fi da jù mí lọ ó máa wà. So láti máa compare èèyàn pẹ̀lú ọkọ léèyàn yẹn kò dáa, ṣó ti yẹ sìn? But to me, màá fẹ́ kó jọ kó tún sì farabalẹ̀ síwájú àti síwájú sí kò yẹn sìn. Mo nígbàgbọ́ wípé mi ò rò pé ọkọ ẹ lè ṣerú ẹ̀, but tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, ìwọ ló máa wá gbogbo ọgbọ́n, gbogbo ọ̀nà tí wàá fi yanjú ọ̀rọ̀ yẹn láàárín ìwọ àti ẹ̀. Má wo ọkùnrin kan sí ọkọ ẹ o, má fi ọkùnrin kan wí ọkọ ẹ, má fọkọ ẹ wí anybody. Gbogbo wa nìkan kan náà, ibi tó ní ká kó fi dájúra wọn lọ́wọ́ àlọ́tọ̀ọ̀tọ̀ ni o. Kò yẹ jọ ilé ò ní dàrú. Tún mọ bó ṣe máa bọ́kọ ẹ sọ̀rọ̀ tó máa mú wálẹ̀, tó bá fẹ́ jẹ́ kó mọ̀ kó tóun náà bá fẹ́ kí wọn náà máa ṣe. Please, má rò bẹ́ẹ̀ yẹn jọ.
Alright. Thank you so much. Ó rí i pé mo rẹ́rìn-ín, like inú mi dùn. Mo ti mọ̀ pé tí n bá rí ẹ dandan ni kí n smile. Thank you so much.
Ọlọ́run ló lọ́pẹ́.
I really appreciate you. Ọlọ́run wa ní dalẹ̀ àti ọ̀nà tí ẹ náà rẹ̀. Thank you so much. I really appreciate it.
Bá mi kí ọkọ ẹ, bá mi kí ọmọ ẹ.
Yeah, thank you.
Jọ má bá ọkọ ẹ jà.
It's okay. Thank you.
Ó máa tẹ́, ó máa tẹ́ alábùkù.
Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo. Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Ká balẹ̀ pẹ́ ni o, ká balẹ̀ talẹ̀, torí èèyàn ò ní dalẹ̀ kó talẹ̀ mọ́. Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo. Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Ká balẹ̀ pẹ́ ni o, ká balẹ̀ talẹ̀, torí èèyàn ò ní dalẹ̀ kó talẹ̀ mọ́. Fọ̀rẹ́ rẹ hàn mí ó kí n mọ́rù èèyàn tí ó jẹ́ tímọ́tímọ́ mi ìwọ.
I am so sorry for all my actions. Please forgive me. Bámitálẹ́.
Èmi ò ṣe ké ọ̀rẹ́ o, ọ̀rẹ́ mi máa.
Ọkọ ẹ̀ ò jẹ̀bi rárá o. Èmi gangan lè kó ẹ̀dá tó dá gbogbo ẹ̀ sílẹ̀.
Gbàjọ.
Mo ṣe, thank you.
Ó ò jẹ́ náà.
Ṣé bó ni mò ń jẹ?
Ah, tó bá jẹ́ mi ní jẹ́ o.
Anyway, ó ní mò ń jẹ. Ah, in fact, inú mi máa ń dùn tí èmi àti ẹ̀ tá bá jọ wà. Mo kàn wò ó tó wáyé pé bá ṣe ń bá ọ̀rẹ́ wa bọ̀ láti kékeré, tí wọ́n jẹ́ ọkùnrin,
Tèmi jẹ́ obìnrin, a máa ti bímọ tó méjì o.
Méjì?
Yes.
Láti mo bímọ five. Láti primary school títí dé secondary school, tá fi wọ university, a tún process kan post wá sí the same state, ó tún work out. Bá a ṣe ń bá a lọ ìgbọ̀n, bóyá ká kó jọ fọ́ kọ̀ọ̀kan náà.
No, kò lè possible, kò lè possible wa.
But ẹni tó bá kọ́kọ́ marry nínú àwọn méjèèjì, definitely the second person ó ló máa jẹ́ best lady ẹ̀.
And that's
Adé ti máa wọ́n ọ̀nà ọkọ wa ń pé wo àwa méjì ló ń fẹ́ papọ̀ o, because at any time tó bá jòrò la feel like carry wa.
Kò sí problem now.
Agbára Ọlọ́run, kò sí nǹkan tó máa yà wá.
Àmín, àmín.
We are together for life.
Ẹ ǹlẹ́ o. Ẹ fún mi lómi mu. Ẹ jẹ́ gbàtẹ́ méjèèjì tí wọ́n lọ dàbí bákan. Ọ̀rẹ́ àpilẹ̀ṣe máa ń dùn, ọ̀rẹ́ àpilẹ̀ṣe máa ń wúni lórí jọjọ. Èrè sì ń bẹ nínú ìmùlẹ̀ yín.
Ah, ìmùlẹ̀kẹ̀.
Àwọn òmùlẹ̀ o.
Bá ń tálẹ́ ló yẹ kẹ́ ẹ jẹ́ fúnra yín. Àṣẹ ń bẹ lórí ahọ́n, kódà ó lágbára ju omi inú ìbọn tá a gbé jẹ lọ. Àmọ̀ràn mi rèé o, ẹ má dalẹ̀ kẹ́ ẹ lè dalẹ̀. Ẹ gbà.
Ẹ ṣe mọ́ mọ́ ni.
Ẹ mo sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni, àmọ́ ṣá gbogbo àmọ́ tí mo gbà yín, bí mo ṣe wà ìwòrán gbé ọgbẹ́ mímọ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ó dàbọ̀, ṣe.
Ṣùgbọ́n eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ọ̀rẹ́ tó ń dalẹ̀. Bámitálẹ́, jọ̀ọ́ dáríjì mí.
Mo dáríjì ẹ́.
Ó ṣe. Ìsìn ni mo ṣẹ̀ṣẹ̀ lè rí ìsinmi. Ó dàbọ̀.
Èmi ò ṣe ké ọ̀rẹ́ o, ọ̀rẹ́ mi máa dalẹ̀ mi. Kábàlẹ̀ pẹ́ ni, kábàlẹ̀ talẹ̀. Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo. Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Kábàlẹ̀ pẹ́ ni o, kábàlẹ̀ talẹ̀. Torí èèyàn ò ní dalẹ̀ kó talẹ̀ mọ́.
Súnkẹ́, oorun kí ni mo fẹ́ sùn? Ìgbà tálárédè lòun ò lójú ọ̀run.
I understand you, but baby, I'm very sorry. Má bínú fún gbogbo àṣìṣe mi because Fọláṣadé gan fúnra ẹ̀ ó ti jẹ́ kí n mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé kò kí ń ṣe fault ẹ̀, pé òun gangan lòún fà á. Baby, I'm sorry for not trusting you, please. Forgive me.
Darling, please stand up, please, please.
No, let me be.
No, you can't. Please, jọ̀wọ́.
Are you sure she's dáríjì mi?
Mo ti dáríjì ẹ́, mo ti tó.
Thank you.
Yeah.
Thank you, love.
Jọ̀wọ́. Darling, first and foremost, I really do appreciate you and gbogbo nǹkan tó sọ pátápátá ni mo ti gbọ́. Inú mi dùn gan pé finally ọ̀rọ̀ yìí wà resolved. Sórí èmi náà dẹ̀ bẹ̀, má bínú torí Ọlọ́run. Mo pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe rí, èmi náà ni mo jẹ̀bi, èmi ni mo jẹ̀bi.
No.
But like I told you earlier, bó ṣe ṣẹlẹ̀ kò yé mi. Ká ní bóyá mo ti tètè jẹ́wọ́ fún ẹni, mo mọ̀ pé kò ní bàjẹ́ tó gbogbo ilé. I'm really so sorry. Mi ò fẹ́ lose ẹni. You know I love you so much.
I love you more, darling.
Well, thanks for forgiving me. Thank you for
You're welcome there, but I'm sorry for not trusting you once again.
overlooking your thing.
I'm sorry.
It's fine.
But eléyìí náà máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọkọ àti ìyàwó. Kò dáa kí wọ́n máa hide nǹkan fún ara wọn rárá because ṣé kò ti sọ fún mi láti ìgbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, ṣé mo pé kò ní rí báyìí.
I know, I know.
I'm sorry, baby.
I'm sorry.
Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo. Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Ká bá lè pẹ́ ni o, ká bá lè talẹ̀. Torí èèyàn ò ní dalẹ̀ kó talẹ̀ mọ́. Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo. Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Ká bá lè pẹ́ ni o, ká bá lè talẹ̀. Torí èèyàn Ṣéṣí ni ò bá rí látọkàn mi, irú ọ̀rẹ́ tí mo jẹ́ o ò bá rí látọkàn mi. Èmi ò ṣe ké ọ̀rẹ́ o, ọ̀rẹ́ mi máa dalẹ̀ mi. Kábàlẹ̀ pẹ́ ní kábàlẹ̀ talẹ̀.
Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo. Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Abalẹ̀ pẹ́ ni o, abalẹ̀ talẹ̀. Torí èèyàn ò ní dalẹ̀ kó talẹ̀ mọ́.
Oríṣi lọ̀rẹ́ o, ọ̀tọ̀ lọ̀rẹ́ dábẹ́ èèyàn kọ́. Rẹ́rùn rẹ́rùn ọ̀rẹ́ o, ọ̀rẹ́ tí ń bá tọ̀rẹ́ jẹ́. Alábẹ̀ṣe alágàbàǹgebè ikú ń pani. Ọ̀rẹ́ tá ń lè kù sí tí ń lè jò sí ni ọ̀rẹ́ kọ́. Kò wá sẹ́ni tó lè gbani kọjá Ọlọ́run nìkan ṣo. Òun ló lè ṣàkóyọ ẹni lọ́wọ́ ìkà àfojúfẹ́ ni ṣùgbọ́n tí ò fẹ́ nìyàn dénú.
Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo. Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Abalẹ̀ pẹ́ ni o, abalẹ̀ talẹ̀. Torí èèyàn ò ní dalẹ̀ kó talẹ̀ mọ́.
Ọ̀rẹ́ tó ń dalẹ̀ ọ̀rẹ́ o, àní tó ń bà tọ̀rẹ́ jẹ́. Olubi ọni tí ò fẹ́rẹ̀ fẹ́ kejì rárá. Ọ̀rẹ́ kájọ náwó, ọ̀rẹ́ kájọ raṣọ. Tó bá ti pẹ̀yìn dà tán, ìpalára ọ̀rẹ́ ló wá. Ní kọ̀kọ̀ ní kọ́lọ́fín oníbi tẹ́ni kejì yóò gbé sí. Ìṣubú ọ̀rẹ́ o ló ń pètè pèrò kiri. Ọ̀rẹ́ tá a finú tán ṣùgbọ́n tó ń ro kàró ni. Ilẹ̀ ọ̀rẹ́ á mú, Ọlọ́run á tún padà mú.
Bá mi ṣòtítọ́, jọ̀wọ́ bá mi ṣòdodo. Ọ̀rẹ́ mi inú mi pàtàkì pàtàkì. Abalẹ̀ pẹ́ ni o, abalẹ̀